Koiki Media bring the world closer to your doorstep. Today is January 26, 2026. See and hear. Bí ó ṣe ń lọ ní ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bàbá wa Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. See and hear. Koiki Media bring the world closer to your doorstep. Na here we dey. Bó ṣe ń lọ nílùú Ìbàdàn. See and hear. See am.